Kan rèé o, ìyàwó rẹ̀ mà ti pariwo ẹ̀ síta wípé àáfàá yìí kò mà ní nǹkan kan míì tó máa ń ṣe, tẹ́tẹ́ ni kùrà, á ta tẹ́tẹ́ lọ́tún, á ta tẹ́tẹ́ lọ́sì, òun ti kékéké, òun ti yányányán. Kódà àáfàá tó tún kọ́ lé kéwú, òun mà ti lọ sábà àáfàá yìí tóun ti bẹ̀ẹ́ pé kó dákun kó dábọ̀ kó gba ọkọ òun là kúrò nù wàhálà kó máa ta tẹ́tẹ́ káàkiri. Àáfàá náà mà tún ti ké, ó mà ti ti yàn. Àáfàá yóò mà jẹ́wọ́ nínú tẹ́tẹ́ títa. Lẹ́yìn òrẹ́yìn, òun àtìyá rẹ̀ àti àbúrò ìyá rẹ̀, àwọn méjèèjì má dìmọ̀ pọ̀ ni wọ́n wá sọ pé ìyàwó rẹ̀ ó lọ́bùn o, nítorí pé ìyàwó rẹ̀ máa ń ba wí tó bá ti bẹ̀rẹ̀ sí fi gbogbo owó lé ta tẹ́tẹ́. Àwọn méjèèjì mọ̀ wá dìmọ̀ papọ̀, àtọkọ àtìyá ọkọ àtàbúrò ìyá ọkọ, gbogbo wọn má dìtẹ̀, wọ́n má lé ìyàwó yìí síta. Kó tó di pé wọ́n lé síta, àwọn àṣírí kan máa tú nípa ìntòfàbìkọ́sí tí àáfàá fi yan tẹ́tẹ́ láàyò. Ẹ mà wá gbọ́rọ̀ àṣírí ńlá yìí, ó mà ní nǹkan tó fa bìkọ́sì tí àáfàá fi yan tẹ́tẹ́ láàyò. Ẹ má má jẹ́ kọ́rọ̀ iṣẹ́ òkùnkùn sí yín o. Ẹ wo fídíò yìí láti bẹ̀rẹ̀ dópin kẹ́ ẹ mọ̀ pé ayé ń bẹ, ènìyàn sì wà. Àní kẹ́ ẹ wá wo fídíò yìí kẹ́ ẹ tún rí ẹ̀kọ́ kan mú bẹ́ẹ̀. Nǹkan ń bẹ lórílẹ̀‐èdè Nàìjíríà.
Ọjọ́ ìyá ọkọ mi àti ẹ̀gbọ́n ìyá ọkọ mi àtàbúrò ìyá ọkọ mi ni mo mú wá síbí báyìí. Ní ọjọ́ némì ọmọ mi tí mo gbé dání, wọ́n ná mi níjọ́ némì ní ọwọ́ ìrọ̀lẹ́. Níjọ́ yẹn wọ́n wò báwọn mẹ́mi ti lọ ni, mẹ́mi dẹ̀ ṣe àlejò lọ. Wọ́n ṣá bẹ̀rẹ̀ sí ní ẹ̀gbọ́n ìyá ọkọ mi lọ́wọ́ kan lù mí, bó ṣe ń lù mí, àbúrò tí wọ́n bí lé ìyá ọkọ mi náà tó jọmọ ẹ̀gbọ́n wọn, òun náà ń lù mí. Báwọn mẹ́mi ṣe wá dé níjọ́ náà. Ìgbà tí wọ́n dé, mẹ́mi pé daddy mi lórí fóònù, daddy mi náà dé. Kí ni ọmọ yìí ṣe fún yín? Wọ́n ní kò ṣe àwọn o, kò ì bú àwọn o, ṣùgbọ́n ó lọ́bùn, ó lọ́bùn. Kí ló ṣe fún yín? Wọ́n sá lò lọ́bùn ni.
Wọ́n lẹ lọ́bùn.
Wọ́n ní mo lọ́bùn. Bí wọ́n ṣàṣe sọ tó ń jọ́ náà, ìyá ọkọ mi sábẹ̀rẹ̀ sí ń sọ̀rọ̀, wọ́n bá mú mi ó dọ̀dọ̀ bàbá ọkọ mi. Ìgbà tí wọ́n mú mi dọ̀dọ̀ bàbá ọkọ mi, á débẹ̀ ní nǹkan bíi after 1 ní òru láti Ọmí lọ sí Owóde tí ọ̀yà. Ìgbà tá a débẹ̀ after 1, bàbá dẹ́ accept mi, a wọlé, a sùn. Bó ṣe di àárọ̀ ọjọ́ kejì, bàbá ọkọ mi wọ́n pe ìyá ọkọ mi àti ọkọ mi lórí fóònù, àwọn àtàyè àwọn àbúrò wọn tó jọ̀nà mí yẹn sì dé. Bí wọ́n ṣe ní afa ibo ló wà tí wọ́n fi na ìyàwó rẹ̀? Ó lóun sáàfù ni, òun sáàfù ni ẹ̀gbọ́n ìyá rẹ̀ àtàbúrò ìyá rẹ̀ na ìyàwó rẹ̀. Ló bá ní àná kúmúlá ẹ mọ̀jẹ̀ ń wọ ọmọ ilé mọ̀jẹ̀ ń jẹ́ fún yìí o. Bó ṣe bínú kó níwájú bàbá ẹ̀ nìyẹn. Nǹkan tí mo tẹ̀ fi wá mú ẹjọ́ rẹ̀ wá ní pé bó ṣe wá rí ní ọjọ́ yẹn, mo bá dẹ̀ mo bá lọ sí ọ̀dọ̀ bàbá ọkọ mi, wá ní kí n mọ lọ sọ́dọ̀ wa pé ìyá ọkọ mi sàǹtẹ̀ ni wọ́n pé àfi ká depart, pé tábà depart lẹ́wọ́ á depart ní tipátipá, pé ká depart làwọn fẹ́. Bàbá ní ó dà wá mọ lọ sọ́dọ̀ yìí, wàhálà ìyá yìí ti sọ àwọn. Mo sádọ̀dọ̀ àwọn daddy mi ní ọjọ́ yẹn. Ìgbà tí mo débẹ̀, mo padà di èwo hospital. Ìgbà tí mo gbà tọ́jú tó di pé ìtọ́jú yẹn kò lápá lára mi, mo dé wá dé Ọ̀yọ́. Tí mo gbà tọ́jú, ìgbà tí mo dé wá dé Ọ̀yọ́, àwọn human rights, àwọn daddy mi gbé ìgbésẹ̀ láti lọ bá human rights. Ìgbà tá a lọ bá human rights, àwọn human rights pé wọ́n ìyá ọkọ mi ní kò fẹ́ mọ́ ni o, àfi kí wọ́n depart, tí ò bá kọ́ ọmọ àwọn lẹ́wọ̀ yóò kọ́ tipátipá la fi dèwó bíbá yìí ní November. Bàtà dẹ̀ dèwó bíbá yìí ní November, àfáàyè dé, wọ́n pé wọ́n. Ìgbà tí wọ́n pé wọ́n, ẹ̀gbọ́n ìyá ọkọ mi sáà ní pé òun lòun nà àtàbúrò ìyá ọkọ mi, àfi kí wọ́n depart ni. Àfáàyè wa sọ́njọ́ yẹn pé kí wọ́n máa ṣe duty ní orí ọmọ, kó máa sanwó sukùl àwọn ọmọ, ó dẹ̀ máa ṣe ẹ̀tọ́ ẹ̀. Ó dẹ̀ jẹ́ àbúrò mi ní 105 níjọ́ yẹn. Àfáàyèdè sọ yìí pé kó san, ó dẹ̀ dà fún wọn pé òun máa san ní ending of November or on the 1st December. A dẹ̀ fi ọwọ́ síbẹ̀. Ìgbà tó di December kò san, ó di January a pè é. Ìgbà tí mo pè, ẹ̀gbọ́n ìyá ọkọ mi wá pè mí, hello, ọkọ rí òní duty tí ó san lórí àwọn ọmọ, kò lè máa sanwó school àwọn ọmọ, kò sì lè san gbèsè tó jẹ. Mo wá di ní Friday, mo wá lọ sí Ọmí. Ọ̀rọ̀ yẹn ti pẹ́ 7 months báyìí. Ìjọ némi ọmọ tí mo pọ̀, mo wá lọ sọ́mi. Ìgbà tí mo dé Ọmí, àbúrò mi kábí mo ní kí n lọ máa sọ. Ìgbà tí mo débẹ̀, gbogbo àwọn food store, aṣọ ọmọ, ọṣẹ, nǹkan kan tí mo nínú ilé, wọ́n ti pack ẹ̀ nínú ilé mi. Ìgbà tí mo débẹ̀, mo bá ibi tá a ti ń ṣe náà ni àáfà bá mi níbẹ̀. Àáfà, ta ló ṣílẹ̀kùn yàrá mi tó kó gbogbo nǹkan nínú ilé mi? Ó láwọn yóò wọn ni, àwọn ìyá ẹ̀ ló kó gbogbo nǹkan nínú ilé mi. Ó dáńgbà náà, àáfà, gbèsè tó jà àbúrò mi sóò ní san. Ó ní pé yóò ẹgbẹ́ yóò òun ní kó wọn ò mọ̀ san, gbogbo tó yẹ kó wọn fi tọ́jú àwọn ọmọ lòun fi lọ fi ṣe cupboard, òun ò dẹ̀ ní sídìí táwọn ò san. Ẹ̀gbọ́n ìyá rẹ̀ náà dẹ́ pé, in fact, ó wà ní recording pé kò ní duty tí ó ṣe lórí àwọn ọmọ òun, kò lówó lọ́wọ́ o, ìbí tó bá ti lè mójútó àwọn ọmọ, àti pé kó wá kẹ́wù rẹ̀ káwọn olè ò tó kó. Ìgbà tí mo dẹ̀ wá sí bíbá yìí, wọ́n pé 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 kò yọjú.
Ìgbà tí wọ́n tó pè níjọ́ Monday, ó sún sọ̀rọ̀ lórí fóònù. Nǹkan tí yàrá ìdá fi ni mo lẹ́bùn, ó jẹ́ nìkan tó jẹ́ pé ó máa ń ta tẹ́tẹ́. Mo dẹ̀ gbéra, mo lọ sọ fún bàbá ẹ̀, daddy mi, daddy mi, mo dẹ̀ máa pa bàbá ẹ̀, àfa ń ta tẹ́tẹ́ báyìí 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 báyìí. Ìgbà tí bàbá ẹ̀ dẹ́ pè, wọ́n pè mí, wọ́n pè. Ìgbà tí wọ́n pè, wọ́n dẹ̀ bá sọ̀rọ̀. Ìgbà tí wọ́n bá sọ̀rọ̀.
Àfa ń ta tẹ́tẹ́.
Yes, ni mo bá débẹ̀, àfa Amọ́dún Owódé ni ó ń dára ń sàn.
Àfa Amadu Owódé.
Ó ń dára ń sàn, ìyá rẹ̀ ẹlẹ́àwàwù.
Ó ń gbá láìsàn àbí kí?
Ara ń sàn ní ọmí.
Ara ń sàn.
Ní ọmí, bẹ́ẹ̀ ni sàn.
Àfa Amadu Owódé.
Ó ń dára ń sàn ní ọmí.
Ó ń gbára ń sàn ní wọrí.
Ní ọmí.
Ní ọmí.
Ọmí. Ìyá rẹ̀ alájà wàwù, wọ́n ń ta bàtà lógún pa.
Ó sóríire, ó sóríire, dúró ná, dúró ná, ó sóríire ẹlẹ́hàá yìí. Àfa Amadu Owódé tó ń gbé ara ń sàn.
Ara ń sàn ní ọmí.
Ara ń sàn ní wọrí.
Ọmí, ọmí, ọmí àdìo.
Dúró, dúró, dúró. Àfa Amadu Owódé tó ń gbé àràǹsàn ní ọmí àdìo.
Bẹ́ẹ̀ni.
Ó ń te kínni?
Ó ń
Ó ń ta tẹ́tẹ́.
Mo
Jáwì lẹ́ẹ̀kan sí i. Àfa Amadu Owódé ó ń gbé àràǹsàn lọ́mí àdìo, ó ń ṣe kínni? Ó ń ta tẹ́tẹ́. Ọ̀sán òkè mọ́.
Ó ń ta tẹ́tẹ́.
Ó tún kẹ̀ẹ̀kan. Àfa Amadu Owódé tó ń gbé àràǹsàn ní ọmí àdìo, ó ń ṣe kínni? Ó ń ta tẹ́tẹ́. Ah! Irú àfa wo ni?
Bí mo ṣe gbéra ń jọ́nà.
Irú àfa wo ni?
Ẹ̀rọ mọ́ wà fàtó jẹ́ okùn yé mi o.
Ẹdúró, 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 ẹdúró. Kí ló ń tẹ́ ìpè láàfà?
Ọ̀rọ̀ rẹ ti dọ́dọ̀ àfa rẹ̀ tó kọ́ ní kéwú.
Táwọn àfa àtọ́kọ́ ń kéwú.
Ah,
Ẹ́ táwọn àfa àtọ́ ìtàkùn àfa àtọ́kọ́ ń kéwú o.
Bàbá Alákìnbílẹ̀ ni.
Ah! Bàbá wa kan náà.
Wọ́n ti débẹ̀, wọ́n dẹ̀ bá sọ, kò gbọ́.
Bàbá ní Akíbilẹ̀.
Bẹ́ẹ̀ ni, dẹ́bi.
Lẹ́gbẹ̀ẹ́ ITA.
Bẹ́ẹ̀ ni, débi pé wọ́n bá sọ̀rọ̀
Ilé upstairs tó tóbi báyìí.
Bẹ́ẹ̀ ni.
Táwọn ọmọ kẹwàá àlùbáríkà máa pọ̀ ń bẹ̀.
Bẹ́ẹ̀ ni.
Ah!
Débi pé wọ́n bá sọ̀rọ̀ pé ìyá rẹ̀ fẹ́ ẹ̀jẹ̀.
Ah! Ah! Àfa Amadu. Ah! Ah!
Ìyá rẹ̀
Àfa Amadu Owódé tó ń gbára sàn lọ́mí àdìo, ó ṣe kí ni?
Ó ń ta
Ó ń ta tẹ́tẹ́. Àìmọ̀ ẹ lè mọ́ tí ì mọ̀ pè dáadáa. Àfa Amadu Owódé tí ń gbára sàn ní Wọrí.
Ọmí àdìo.
Ní ọmí.
Ọmí àdìo.
Ọ̀yà, ọ̀yà, ọ̀yà.
Àfa Amadu Owódé, ó ń gbé àràǹsàn lọ́mí àdìo.
Ó ń ṣe kí ni?
Ó ń gbé àràǹsàn lọ́mí àdìo, ó ń ta tẹ́tẹ́.
Ọ̀yà, jájọ wa mú báyìí. Last one yẹn ni kí wọ́n jọ èmi bí ó ń ta tẹ́tẹ́ yẹn ni a wà sọ sókè dáadáa. Àfa Amadu Owódé ó ń gbára sàn lọ́mí àdìo, ó ṣe kí ni?
Ó ń ta tẹ́tẹ́.
Ó ṣe kí ni?
Ó ń ta tẹ́tẹ́.
Àfa Amadu Owódé ó ń gbára sàn lọ́mí àdìo, ó ṣe kí ni?
Ó ń ta tẹ́tẹ́, torí àníyá rẹ̀ fi ní mo lọ́bùn ní wọ́n fi nà mí jọ súná ọmọ tí wọ́n lé mi bóde, kò sẹ́ni tí ó mọ̀.
Kí ló kọ ọ̀yá rẹ̀?
Ẹlẹ́yà wà wù.
Ẹlẹ́yà kí ni?
Ó ta bàtà lógún pa ní sọ̀bàtà wọn bẹ̀ gbẹ́ mi lójú.
Kí ló kọ ọ̀yá rẹ̀?
Ẹlẹ́yà wà wù, ó ń ta bàtà lógún pa ní sọ̀bàtà wọn bẹ̀ gbẹ́ mi lójú, àti yá Jésù tí wọ́n ń pè ní ya Glory, wọ́n jọ nà mí ní àtolódò náà ta bàtà lógún pa ní sọ̀bàtà rọ́bà, wọ́n lé mi bóde o pẹ̀lú ọmọ mẹ́ta. Wọ́n lé mi bóde pẹ̀lú ọmọ mẹ́ta, wọ́n sì fẹ́ pa mí. Ọlọ́run ló lámì ládìí Ọ̀yọ́, wọ́n tún kẹ́wù mi, wọ́n kó gbogbo oúnjẹ tí mo rà nù dáta sọ ọmọ mi.
Ó sórí.
Ẹ ṣàánú mi, ẹ sọ fún mi lójú àtàwọn àbíyàn rẹ̀ kí wọ́n má pa mí ò. Yá Jésù ní pòun lóògùn o. Àwọn ló wá wọn sí lóògùn.
Ó
Bí wọ́n ṣe ń sọ lágídí ìgbóúnjọ tí wọ́n pé Wọ́n ń lérí fún ẹni tí ó bá wa sọ̀rọ̀ lágídí ìgbóni.
Ó sóríire. Má gbọ́, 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 má ju láì yẹn nù já tún mú now.
Torí tẹ́tẹ́ wọn fi nà mí o.
Ìyá àfa Amadu Owódé tó ń gbára sàn ní ọmí àdìo tí ń ta tẹ́tẹ́, kí ló kọ ìyá rẹ̀?
Ìyá rẹ̀ Alájà Wàwù, ẹ̀gbẹ́ mi lójú yín ta bàtà lógún.
Alájà jẹ́bọ̀ tún, jẹ́bọ̀ tún.
Alájà Wàwù.
Alájà Àwáwù.
Ẹ̀gbẹ́ mi lójú èké ọmọ agboolé lógún pásọ̀ bàtà rọ́bà.
Ó sóríire.
Àti ìyá Jésù tí ó pẹ́ ìyá Glory àdìdájú olódò mọ́jọ nà mí ni o láti fàtúyà fàtí àmọ́jọ nà mí jọ súná lápọ́lọ́ ló lámì ní o wọ́n jọ nà mí tápàdé Ọ̀yọ́ ló gbà mí ń tẹ̀.
Ó, ẹ ṣeun. Ó ṣoríire.
Kódà gbogbo òwe yẹn fídẹ́ǹsì wà lọ́wọ́ mi tí mo kó débì.
Gbogbo ẹ̀yin tẹ́ ẹ mọ àwọn tá à ń sọ yìí, àfa Amadu Owódé tí ń ní Ọmí àdìo tí ń ta tẹ́tẹ́.
gbé àràǹsàn lọ́mí àdìo. Torí tẹ́tẹ́ tí mo sọ níyà ìfi ni mo lọ́ọ́
A fẹ́ kí ẹ yọjú sí wa, bàbá wa tí wọ́n jẹ́ àáfàá dáadáa, Bándélé ni bàbá.
Bándélé ni wọ́n o.
Bàbá wa, bàbá àlùbáríkà ni wọ́n fa níbi Akíngbílé yẹn lẹ́gbẹ̀ẹ́ IITA.
Wọ́n ti dá sí dá sí, wọ́n ti.
Ibẹ̀ ni ilé kéwu wọn. Ẹ bá wa pe ọmọ kéwu yín èyí tí wọ́n ní ta tẹ́tẹ́ ń àfa Amadu Owódé tí ń gbára sàn ní Ọmí Àdìo àti ìyá rẹ̀.
Wọ́n wá ní mo lọ́bùn.
Kí ló kọ ìyá rẹ̀?
Alẹ́ àwàwù.
Ẹlẹ́hà Àwáwù.
Ọmọ agboolé lógún pa.
Ọmọ agboolé. Ń ta bàtà lógún pa lẹ́gbẹ̀ẹ́ ẹ̀mí lójú.
Wọ́n ná mi lùlù bàrà tí mo láǹdì sọ.
Tatuwan ìyá Jésù.
Ìyá Jésù tí wọ́n ń pè ìyá Glory.
Ìyá Glory.
Ẹ̀gbẹ́ mi lójú.
Ẹ̀gbọ́n ẹ̀mí lójú.
Tó jẹ́ gbọ̀n fún alẹ́ ẹlẹ́yà wà.
Òun náà ń ta bàtà lógún.
Òkúta bàtà ń tiẹ̀, òun gángan ní dìdídá tó ná mi.
Kí ló ń ṣe?
Jésù ni wọ́n láwọn ń pẹ́ o.
Ìyá Jésù.
Bẹ́ẹ̀ ni wọ́n Bẹ́ẹ̀ ni.
Ẹ̀gbẹ́ mi lójú. Kàn náà yọjú sí wa.
Ẹ̀gbẹ́ wa tí Àdìjá tú olódò.
Àdìjá
tú olódò yìí ń ta bàtà lógún pa.
Olódò èwo?
Òdìjádò olódò tí ń ta bàtà lógún pa.
Ṣé kèé ṣe kò tán mọ́ bàbá olódò?
Kò tán mọ́, kò tán mọ́, wọ́n kàn yọ ọ jẹ ni.
Ok.
Wọ́n yọ ọ jẹ ni o.
Àdìjátù olódò.
Bẹ́ẹ̀ ni, ń ta bàtà
tó náà ń ta bàtà lógún pa.
Fátù ya Fátíà, òun náà ń ta bàtà lógún pa.
Àdìjátù ìyá Fátíà.
Láti Fátù.
Látìfátù ìyá Fátíà tí wọ́n náà pa ni.
Àwọn aláìwọ̀n jọ nà mí ni, kódà kò sẹ́ni tí ò jẹ́rìí, Ọlọ́run ló lámì ládé Ọ̀yọ́.
Látìfátù ìyá Fátíà ooo.
Ara ríro dì sí.
Látìfátù ìyá Fátíà tí ta bàtà lógún pa. Látìfátù ìyá Fátíà tí ta bàtà lógún pa. Gbogbo yín, àrètí yín lágídígbò.
Wọ́n wá ní mo lọ́bùn, wọ́n fọ́bùn kún tó.
Gbogbo yín pátápátá, ọba lọ́bùsọ̀ wọn fẹ́ ọ ni. Wọ́n jẹ́ bí ọkọ rẹ.
Tẹ́tẹ́.
À ń retí yín lágídígbò lọ́jọ́ Tuesday, lọ́jọ́ Tuesday, ọjọ́ kejì Monday níjẹ́ bẹ́ẹ̀ o. Gbogbo ẹ̀yin ń bàtà lógún pa, àwọn èèyàn yín mọ̀ rè, wọ́n mọ̀ tún ti fara kan, wọ́n mọ̀ tún ti fara kan, wọ́n mọ̀ tún ti ná múrí mówó. Ṣé àwọn ń bàtà lógún pa èsì sẹ́ni bí?
Táwọn ló lọ o.
Ẹ́ Kí ni èló lọmọdé lọ́wọ́ tí tàkà sẹ́sù owó ọwọ́ rẹ̀ ò tẹ́sù mú kọ́?
Lóògùn.
Wọn ò sọ fún wa pé olówó lọ kú òun bẹ́ẹ̀, bọ́lẹ̀ ń bẹ́ẹ̀, bọ́lẹ̀ ń bẹ́ẹ̀. Wọ́n ní kí ni lọ? Láì lápò tí èṣù ń lé.
Ẹsẹ̀ kò ní jẹ yìí, kò ní jẹ nǹkan ní.
Dìde tí ẹ dìde, á pàdé Tuesday.
Tó yẹ ẹsẹ̀ ọ̀ ẹ̀ ní.
Á pàdé Tuesday.
Mo lérò pé ẹ tún ti rí ẹ̀kọ́ kan àbí kejì mú jáde lórí fọ́nrán tí mo fi ṣọwọ́ sórí ìkànnì yìí o. Ẹ̀yin ọmọ Nàìjíríà tẹ́ ń bẹ lé, tẹ́ ń bẹ lókè òkun, mo mà dúpẹ́ lọ́wọ́ yín bẹ́ẹ̀ ṣe ń bá mi wo fídíò mi, bẹ́ẹ̀ ṣe ń bá mi subscribe sórí ìkànnì yìí. Ẹ dákun, ẹ dábọ̀, ẹ túbọ̀ máa bá mi subscribe. Aago pélébé tó wà nísàlẹ̀ yìí, ẹ máa bá mi tẹ̀, òun ló máa máa ta yín lólobó o ní gbogbo ìgbà tí n bá ti mú fọ́nrán mi wá sórí ìkànnì yìí. Ẹ mà ṣeun tẹ́ ẹ bá mi wo ìkànnì Agídígbì Reality Show. Ire mo mà bá yín, ire mo fi yín sílẹ̀ sí o nípa ìfẹ́ Elédùà. Ire ló tún padà bá yín o.